Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ́ta. Mo kí yín, mo kí yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ògidì ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Yálà orílẹ̀-èdè Nàìjíríà ni ọ̀ ní gbogbo àgbáyé. Mo kí yín o. Mo fẹ́ kẹ́ tún súnmọ́ wá, súnmọ́ mi, ká tún fi orí kan orí, ká fi àyà lu àyà, ká fi ikùn lu ikùn. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá la péra wa o. A nídìí láti máa bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Á bí wa nínú, ṣùgbọ́n tá a bá gbọ́, tó bá jẹ́ ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ ẹni tó mọ́gbọ́n lórí wa, kò yẹ kó bí wa nínú o. Ó yẹ ká ṣe tàtà ń ṣe ṣàní, ká yára gbọ́rọ̀, ká fetí sílẹ̀, ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá la pẹ́ra wa o. A kì í ṣe Haúsá, a kì í ṣe Fúlàní, a kì í ṣe Ìgbò. Wọ́n dẹ̀ láwọn ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. Lẹ́nu bí oṣù kan, gbogbo àràkàrà tí àwọn àgbàlagbà wa ń dáta pé wọ́n ní Yorùbá, ìwà apanimáyọ̀dà ni o, ìwà apànìyàn, ìwà kẹ́ni má ní, ajẹkẹ́ni má yò, òun ní gbogbo ìwà tó ń wù. Ẹ̀yin ará mi, à ń pariwo lọ́tún lọ́sì, aláwọn Fúlàní ń jẹ wá níyà, àní lágbájá fẹ́ gbalẹ̀ wa, tàmọ̀tún ń kó wọnú oko wa. Ẹ̀yin ará mi, ṣe rí tó ń ṣẹlẹ̀ ṣá pé àwọn ọmọ Yorùbá gangan là ń fi ìyà gidi jẹ ara wa. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ oníkòmọkòtọ́, tó ń jórúkọ ọmọ Yorùbá, tó ń jẹ́pọ̀ ọmọ Yorùbá, tó kọ́lẹ̀ sílẹ̀ lẹ́lẹ̀ Yorùbá, tó ń mú mi ọmọ Yorùbá, tó tún fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn. Bàbá Ọbásanjọ́, wọ́n máa lọ láti Ọ̀tà, agbéra, àwọn àti Rufai, àwọn àtàtìkù, wọ́n á lọ bá Buhari. Kí ni bàbá tó ń kọ lẹ́tà orí burúkú sí Buhari, kí ló lọ ṣe pẹ̀lú Buhari? Wọ́n sọ, wọ́n tún sọ ń pètò pèrò bá a ṣe ní bọ́ lọ́wọ́ Fúlàní. Àbí kí ni bàbá tó pèrè ní Ọbásanjọ́, kí ló wá lọ́dọ̀ Buhari tí ò bá jẹ́ pé wọ́n ń pètò pèrò wọ́n ṣe máa jókòó lé wa lórí, wọ́n ṣe máa fi okùn fọ́ wa lọ́rùn? Bàbá Ọbásanjọ́ yẹn, má jẹ́ kúrọ́tọ̀ yín jẹ. Bàbá yìí ò ń ṣe bàbá tó níláárí o. Ó lè gba gbogbo yìí kó jẹ president, èèyàn lè jẹ gbogbo ilé ayé kó má rí ọwọ́ àti ààbò Ọlọ́run. Bàbá Ọbásanjọ́, mi rò pé Ọlọ́run ó mí sínú ayé wọn. Bàbá ìkà ni wọ́n. Bàbá yìí, láti ìgbà bàbá Awólọ́wọ̀ wọ́n ti ń ṣe rúdurùdu rádaràda. Ìgbésílẹ̀ ayé wọn ò dá. Ibi nǹkan kí nǹkan tó bá ní kó gbé dání, gbogbo nǹkan tó gbé dání, tó gbé lọ́wọ́, owó tó kó dání, ilé tó ní, òtútù fẹ́ tẹ̀ ní, kò bá sí kankan tó ń bá wọn lọ. A ní wá bẹ̀rù wọn títí ká di mùmú kalẹ̀, ká má lè sọ̀rọ̀. Ìka làwọn bàbá yìí. Ṣe rí ohun tí bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá náà ń dán lára wò? Ẹ bèè lọ́wọ́ bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, bọ́n ṣe ti Nwude bí Nwude ní ọmọ Yíbò àti àjẹmíà àbí àjẹmínàdẹni tó gba gbogbo dúkìá ẹ̀ by power, by manipulations, tó tún ti mẹ́wọ̀n ọdún 5. Tó ń lo gbogbo ẹ̀ àríkọ́rọ́ yìí, tó ń ṣe gbogbo manipulation túrú bàbá Afẹ́ Babalọ́lá. Ẹ̀yin bàbá yìí, apààyàn níyìn, ìkà níyìn. Ẹ ṣe títí ẹ tún ta lé ẹ̀ ní 2.3 billion, ilé tó lọ́wọ́ sí 3.2 billion. Bàbá Afẹ́ Babalọ́lá, níbo lẹ́ ń kó lọ? Ẹ olórí burúkú yín fi gbogbo ilé ayé kọ̀rọ̀ jọ, ẹ mọ ní tó máa jẹ́ ẹ̀kọ́ ń kó jọ ni. Bíbélì ti pàrokò fún yín pé ẹ̀mẹ́ tó máa jẹ́ yẹ́ẹ̀sẹ̀ ń kó jọ. Àwọn olòṣì aṣiwèrè tí wọ́n ní mi sí Ọlọ́run, tí wọ́n níbẹ̀rù Ọlọ́run, tí wọ́n nípayọ̀ Ọlọ́run, bọ́n ṣe ń kójọ nìyẹn. Bọ́ tí wọ́n kó lọ síbi kankan. Wigwe ò kó tiẹ̀ lọ síbi kankan. Abacha ò kó tiẹ̀ lọ síbi kankan. Adolf Hitler kò kó lọ síbi kankan. Nebuchadnezzar kò kó lọ síbi kankan.
Fẹ́rò inú omi òkun pupa ló parí ayé ẹ̀ sí pẹ̀lú gbogbo agbára tó ní. Bàbá Afẹ́ Babalọ́lá, èmi ni mo sọ fún yín lẹ́nìí. Bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ń tẹ́ fi ọjọ́ ayé yín kó jọ, ẹ máa dàálẹ̀ ni. Òtútù fẹ́ tẹ̀ ni, ẹ kàn kó jọ ní ẹ̀ẹ̀mẹ́ni tó máa jẹ́. Kẹ ní ṣẹ́ńbà 10, kẹ máa gba ààrẹ, kẹ máa gbé fẹ́lẹ́bí, kẹ máa gbé ẹbí, kẹ máa gbé fáláre, ẹ máa da gbogbo ẹ lẹ́ni, ẹ máa ṣubú, ẹ máa dànù. Gbogbo ń tẹ́ ti kójọ láàárọ̀, tẹ́ fọ̀sán gádà, ọjọ́ alẹ́ yín ẹ máa yí dànù ni, torí ìkà wà lọ́wọ́ yín. Ẹni ibi ni yín, bàbá burúkú ni yín. Ohun tí ò wá yé yín ni pé gbogbo ẹ̀fọ́ tẹ̀ ń rò, tẹ̀ ń dín, tẹ̀ ń fewé, tẹ̀ ń fi crayfish sí, tẹ̀ ń fi locust bean sí, tẹ̀ ń pàtàrí ṣọ́ọ̀ṣì ẹ̀, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Tẹ́ bá jó nígbàgbọ́, ẹ lọ tún kí Bíbélì yín kà. Ọlọ́run ní òun yóò bí ẹ̀ṣẹ̀ bàbá wò látòrí ìran kìíní tí ní ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run. Tẹ́ bá nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn tó dábìí tiyín tó ń lẹ́jẹ̀ lọ́rùn. Ṣé báwọn lẹ ṣe fún Délé yìí? Ẹ ń lọ káàkiri gbogbo orílẹ̀-èdè, Port Harcourt, Ìbàdàn, igbá àwo, ẹ ṣàfẹ́ sùn, ẹ fẹ́ sọ ẹdun arílẹ̀. Tẹ́ bá gbogbo ẹ lọ́wọ́ ẹ̀, ṣé soul ẹ lẹ́gbàá yẹ? Ẹ mọ̀ pé soul ẹ kò ṣe, is unbuyable, is imperishable. Ẹ lè gba soul ẹ, owó ẹ lè máa gba. Kò sẹ́ni kankan tó mú owó wá látọ̀run. Gbogbo owó ẹ̀ tẹ́ bá gbàgbọ́n alára kò ní fùnà fún yín. Tẹ́ bá gbowó Délé, tẹ́ sọ sẹ́wọ̀n, ẹ ti sọ ìbátan yín, ẹ ti sọ àlámọ̀rí àwọn ọmọ yín, ẹ ti sọ sínú kànga. Ẹgbọ́n tí mo sọ fún yín, tẹ́ bá ráyè sọ Délé sẹ́wọ̀n ọdún 3, ọdún 5, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ ti gbé àrọ́mọdọ́mọ yín sínú ìgbèkùn ayérayé, eternal damnation. Ẹ̀yin gan lára èyí tó kùnú gbèsè ayé. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ wojú mi dáadáa. Ọmọ Èkìtì ní, ọmọ Èkó ni mí. Ilé elétò òdìbò ni mo ti wá. Bàbá bàbá mi ni mo jọ, kò bẹ̀rù ẹnìkan tí mo bẹ̀rù láyé àti lọ́run, òun lọ́lọ́run Elédùmarè. Níjọ́ tó bá dẹ̀ ti sọ pé ó yá, ó yá ni, kì í ṣe ẹ̀yin, kò ń ṣe ẹ̀yin. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ má dánmọ̀ rúmọ̀rúmọ̀ mú kọ́ anybody. Tẹ́ bá lágbára, ibi tí agbára yìí ti pín, òun ni tèèyàn kan ti bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ ní agbára kankan, torí tẹ́ bá ní agbára ọjọ́ yín, ẹ ti bá wọn ọmọ Yorùbá, ẹ ti bá wọn mú Boko Haram kò ńlẹ̀. Ẹ ní agbára kankan. You are all scarecrow, lily livered, lily livered elders ni yín. Ẹ ní kankan tí àwọn Gen Z generation fẹ́ tẹ̀lé, àfikún àfàwọn tó bá fẹ́ jalè bíi tiyín, tó fẹ́ máa yíwèé. Wọ́n lé gbalẹ̀ 254, ẹ̀ ń pè ní 10 hectares, 254 hectares, ẹ̀ ń sọ pé mistake ni. Àló lè níyín. Ṣé 10 ó jọ 254? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Lawal Pedro, ìwọ náà máa yíwèé, ẹ máa yíwèé, ẹ máa purọ́. Irọ́ tí gbogbo irọ́ tẹ̀ ń pa tó ti wọ́n sọ lọ́run. Àwa lè má lè ṣe nǹkan kan fún yín, á lágbára. Tí ọba yìí ò bá lè mú yín, ẹ gbà pé Ọlọ́run ló ní okùn ẹ̀mí yín. Ó lè fàjà any freaking time. Gbogbo yín wá ń ṣe mọ́kúmọ́kún, ẹ ń ṣe rádaràda. Afẹ́ Babalọ́lá, Ọbásanjọ́ àtẹ̀yìn owó àwọn miseducated elite, ẹ̀yin mọ̀ ní Miss Road, tẹ kóra yín kọjọ, tẹ fẹ́ jókòó lé wa lórí. Bọ́lọ́run ṣe máa yí yín dànù. Ó ti ń plan yẹn, àwa kọ́ ló máa ṣe á ní agbára. Ṣé àwọn ọmọ Ísírẹ́lì ló ti Fẹ́rò sínú omi òkun pupa? Ṣáwọn ni? Ṣáwọn ọmọ Ísírẹ́lì náà gbé Nebuchadnezzar wọnú igbó tó ń jẹ ewéko? Ṣáwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọlọ́pàá Sọ́ọ̀lù tó tún pa gbogbo àwọn ọmọ ẹ̀ mọ́? No. Agbára Ọlọ́run tí kì í bá àti nìyẹn. Ọlọ́run alágbádá aná nìyẹn.
Ọlọ́run alápá kábíkábí, àrí ìró àlà, alágbádá aná, òun nìyẹn. Bàbá bàbá bẹ́ẹ̀ Babalọ́lá, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, ẹ máa wò ó. 95 yẹn, mo bá yín fi 40 years kún, ìyà ló kù tẹ máa fi jẹ. Ẹ jẹ ẹ jẹ ẹ̀jẹ̀ wédúmọ, ẹ máa láka ìyà ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ará mi, àwọn kan ti ń gbẹ́nu sókè. Délé ò respect 60 years of Baba Afẹ́nifẹ́bi Babalọ́lá. Ṣé wọn ò sí balóyè ọ̀kí balóyè? Mò ń gbọ́ tí wọn náà ń sọ bẹ́ẹ̀ bí àwọn rhetorical question ẹni bí àwọn náà dé ń kí sí àsì, nítorí gbogbo yín tẹpẹ́ra ní the fourth estate of the realm, ó jó níyín. Tẹ bá ṣiṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ ti tú di gbogbo àwọn olè, àwọn apànìyàn. Kò sí tó ń ṣe investigative journalism, ẹ̀kan window dress yẹ. Pastor, brother, uncle, PhD, Doctor Abati, wọ́n máa ranjú kókókó tó máa ti fẹ́ sọ̀rọ̀ nípa bàbá Tinubu. Ṣé bí ẹni ṣọmọ Yorùbá ni ẹ́, àbọ̀mọ àlẹ́ ọmọ Yorùbá nìwọ náà tí gbogbo yín tẹ́ ń fọwọ́ window dress ẹ̀, tẹ́ ń dress ẹ̀, torí pé ẹ fẹ́ kí tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ yín, ìyẹn ni pé gbèsè ilé ayé yín ti tán nìyẹn. Ẹ wá bí mi l'Amẹ́ríkà, mo ti lùsì iṣẹ́ tó mẹ́sàn-án, bí ṣe ń sọ̀kànnù ni mo tún rí pè mí, torí ilé ayé iṣẹ́ àdá fún wa ni, kì í ṣàwọn aládàá fún iṣẹ́. We are born to work, but yíyan ní ká para wa lórí iṣẹ́. Tẹ bá wá lóòótọ́ tẹ nítorí pé iṣẹ́ wọn fẹ́ fún yín lówó, èrò wọn fẹ́ fún yín, wọn ò fún yín ní 1 million a day. So kí wàá ní problem yín? Wọ́n fún yín 1 million a day gan, epo petrol ló máa gbà lọ́wọ́ yín. Kí wàá ní problem tẹ́ ẹ lè so tọ̀rọ̀? Ẹ má jìyà o. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá gidi, wọ́n wá ní Délé kọjá yìí ẹ̀. Gbogbo ohun tí Délé ń sọ nípa judicial criminal system Nàìjíríà, òun ló ń ṣẹlẹ̀, ló ń play out in our presence yìí. Mo mọ̀ pé ó ti ta sí gbogbo yín létí, àfẹ̀yìntẹ̀ bá ní data. Ṣe é rọ́ ọmọ Yorùbá tó wá látọ̀ṣun, Ṣẹ́gun Olúṣẹ́gun Olówó Òkèrè, at 17 year old, 17 years old, wọ́n parọ́ ọmọdé ìpógbádìyẹ àtẹ̀yìn so tó yẹ kẹmu kẹfun ní bílánlá kẹmu kẹni kó lọ ṣe public service bí ọ̀sẹ̀ kan, kẹni káwọn òbí ẹ̀ kan sanwó ẹ̀dìyẹ 6 sí ìsọyẹ pé ẹyọ kan ló gbé, kan ní kí bàbá ẹ̀ ra méje padà as a punishment. Wọn ò máa sọ bẹ́ẹ̀ o. Àwọn alágbára ayé, jọ́ọ̀jì tó gbọ́mọ lọ bá ẹ̀wọ̀n gbére tí ẹ̀kọ́ ló ní kó sọ sí, ó ní kán lọ pa ọmọ 17 tó jí ẹ̀dìyẹ nígbà yẹn. 14 years ago lọ́n fi ju ọmọdé ìsẹ́wọ̀n tó ń retí ijó tó máa lọ hang ẹ̀. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá, Yorùbá ní jọ́ọ̀jì tó sentence ọmọ 17 year old sí ẹ̀wọ̀n gbére kó lọ pa á. Ẹ̀yin bàbá Yorùbá yìí kà níyìn, àti jọ́ọ̀jì àti lọ́ọ̀yà àti prosecutor kò lè bẹ́ ṣọ́ fún yín. Lóòótọ́, nǹkan tí ó wáyé yìí ni pé 14 years tọmọ yẹn ṣe lẹ́wọ̀n, ó mà tún kàwé, ó di doctor, ó ti di dókítà. Ń tẹ́ gbèrò bó máa ṣẹlẹ̀ sí, kò ṣẹlẹ̀ sí, Ọlọ́run tọ́jú ẹ̀ pamọ́ nítorí ògo ẹ̀ ni. Ṣùgbọ́n yìí tẹ̀sí síbẹ̀, Jésù kan sọ ipò yẹ kẹ́ gbàdúrà pé kò yẹ kán tiẹ̀ bí yín rárá ni, torí ẹ máa jẹ bótòbótò núyà. Ìwọ bàbá George tó sọ, Olúwa ṣẹ́gun, ó dẹ̀ ti ṣẹ́gun yín. Olówó òkèrè, ọmọdé yìí nìkan nìyá ẹbí àti bàbá ẹ, wọn rí mi bí o. Ẹ wá fẹ́ pààyàn níyàlẹ́kùn, ẹ fẹ́ sọ wọ́n sọ̀rùn alẹ́, kò ní dáa fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, à ń pariwo Fúlàní ń pa wá, Fúlàní ń gbé wa. Ẹ wo nǹkan táwọn Yorùbá wa ń ṣe fúnra wa. Àwa Yorùbá la máa ń pa lówe, ẹ jẹ́ ká lákàtà lọ́nà ká wá fàbọ̀ fàdìyẹ. Àwa aládìyẹ o, àwọn Fúlàní, àwọn alákatá, àwọn ni wild cat, wild animal, àwọn ni hyena. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín.
Nínú ìta ń bá lọ yìí, adìyẹ ilé wa gangan la máa handle, adìyẹ ilé wa gangan la máa butcher, adìyẹ ilé wa gan la máa spank, adìyẹ ilé wa gan la máa hang. Gbogbo ohun tá a bá lè ṣe sí láti cut gbogbo yánpọnyánrin tí adìyẹ ilé wa ń ṣe, òun ló yẹ ká kọ́kọ́ ṣe o, nítorí àwọn Yorùbá ọ̀jẹ̀lú yìí, ọ̀daràn yìí, wọ́n fẹ́ máa mú àwọn innocent ọmọ Yorùbá pa ní kọ̀ọ̀kan, àwọn ọmọ ológo. Àná ni mo gbé wá pé ọmọ ọdún 12 l'Amẹ́ríkà, ọmọ Yorùbá, Ẹni Ọlásọ́kùnbí, ó design equipment tó máa bá wa lé COVID lọ, virus oríṣiríṣi. Amẹ́ríkà ò nítorí pé bàbá ẹ̀ foreigner ni. Wọn ò ní bàbá ẹ̀ àti ìyá ẹ̀ wọ́n ń ṣe millionaire. Wọn ò ní bàbá ẹ̀ àti ìyá ẹ̀ wọ́n ń ṣe governor. Wọ́n gbé ọmọdé yìí sí gbogbo ayé kárí. Wọ́n wá fún ní contract $11.5 million. Ọmọ ọdún 12, ọmọ Yorùbá tó yẹ pé kó jẹ́ pé oríire tó ṣe ní Amẹ́ríkà yìí, ìlú wa ló yẹ kó ti ṣe, ká máa fi wọn àgbáyé pé wà ọmọ Yorùbá, bọ́lọ́hún ṣe bless wa, bọ́lọ́hún ṣe ṣe gbá. Amẹ́ríkà ló ń claim ẹ o, torí pé ẹ ti lé bàbá àtìyẹ́ ẹ̀ sẹ́yìn odi. Ṣe rí báyìí? Ṣùgbọ́n ó tẹ́ wọn, ó tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin àgbà òṣì, ó tẹ́ yín lọ́rùn, àfi kó já àwọn ọmọ tiyín. Ẹ fẹ́ kí ọmọ mẹ̀kúnnù kan gbérí. Irọ́ dẹ̀ lẹ pa, irọ́ lẹ pa. Ẹ lè yí ọwọ́ aago sẹ́yìn ní, ẹ lè fọ́, ẹ ní mọ tó ń dún nínú aago yẹn, torí pé nǹkan lè ṣe. Èyíká èèyàn níyín, ẹ̀yin bàbá alágàbàgebè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, dancing governor Adeleke, ó ṣèyí dá. Dancing governor Adeleke, thumbs up for you, bravo. At least ọ̀rọ̀ òótọ́ yóò ṣe, torí pé kí ni, ìwọ náà bímọ, ìwọ náà bímọ. Mo dẹ̀ dúpẹ́ kó ṣe, torí pé nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tó gbé síta, immediately ló take action. Thank you for that. Ṣèyí Mákindé, Olúṣèyí Mákindé of Ọ̀yọ́ State, sórí ohun tí gómìnà of Ọ̀ṣun ṣe, mo rò pé wàá follow footstep tó ń ranjú kókókókó bí ojú adófùrọ̀, tó ń ranjú tí Ìgbòho fẹ́ help Ìbàràpá, Ìgàngán, tó ní kò sí tó kàn sọ pé ó dẹ̀ méjì tó fẹ́ gbé ẹ. Tó o bá ṣọ́ra ṣe, tó o bá rí ẹ gbé, wọ́n á gbé ọmọ ẹ, wọ́n á gbé ìyàwó ẹ, wọ́n á fi kọ́ ẹ lọ́gbọ́n, torí ìka ènìyàn nìwọ náà, ó lè dẹ̀ ní ẹ. Ṣùgbọ́n máa tó ẹ tó yìí, ó máa tó ẹ ti Ṣèyí Mákindé. Gbogbo pálapàla tí gbogbo yín ṣe, Olúwa máa kọ́wọ́ yín, ó máa kọ́ bọ́ ní omi gbóná ni, ẹ máa kàn dín nídìí yọ̀. Bàbá Fẹ́ Babalọ́lá, àṣírí yín ti ń tú one by one. Ọlọ́run ti rí i pé alábòsí ni yín ló ṣe fẹ́ tú yín síta. Ẹ wo time tán wá tú yín síta after 65 years as a lawyer, as a philanthropist, as a money misroad. Ẹ wò bàtọ́ Ọlọ́run tú àṣírí yín, àṣírí yín ò ní bò mọ́. Ọlọ́run ti tú. Gbogbo owó mọ̀kùmọ̀kù tẹ̀ ń ṣe, kẹgbà 500 million bíbáyìí, kẹgbà 200 billion, kẹṣe báyìí, kẹṣe báyìí, gbogbo ẹ̀ lẹ́ máa dà á lẹ̀. RIP ló máa end gbogbo yín. RIP ń tí gbogbo wa máa gbà nìyẹn. Ẹ bá gba degree 10, kẹ kúrò ní sansan, wọ́n pè yín ní san kí lẹ senior senior in jìbìtì, in manipulation, in deceit, in wickedness, in oppression, in opposition. Gbogbo ohun tí Délé sọ, Délé Fátìrótì, Fárótìmí sọ nípa yín àtẹ̀yí tó kù, Lawal Pedro, gbogbo ohun tí Délé sọ ń pa yín, ẹ sùn ẹ ṣe gbówó lẹ máa gbà. Tẹ bá dẹ̀ fi sẹ́wọ̀n, ẹ mọ ohun tọ́lọ́run tó fẹ́ ṣe, bí Ọlọ́run fẹ́ fi pamọ́ ni. Ṣé bọ́mọ 17 lẹ gbé sẹ́wọ̀n ló di doctor nínú prison yard yẹn? A lọ tọ́jú àwọn òbí ẹ̀ ń sìn. Bẹ́ẹ̀ tó bá wà ní gbangba, kò ní ráyè ṣe nǹkan kan. Ṣe ni pé ẹ ti débi tọ́lọ́run gbé lọ. Ẹ ti sọ Délé gọdí millionaire. Ìwé tẹni kọ́ máa print yẹn, wọn ò bí bàbá ńlá bàbá yín re kẹ́ni ká má kà l'Amẹ́ríkà. Tán bá bí pọ̀n rí bàbá ńlá yín re, àti Lawal Pedro ni o, àti bàbá Afẹ́nifẹ́bi ni o, àtẹ̀yìn other stupid, stupendous, miseducated morons Tẹpẹ́ra yín ní lawyers, tẹ́ ń tẹ̀lé bàbá Afẹ́ Babalọ́lá, tán bá bí bàbá ńlá bàbá yín re, ẹ máa bọ̀ l'Amẹ́ríkà kẹ́ wá gba copy lọ́wọ́ wa, tẹ́ wá sùn wa. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ àgbà òṣì Yorùbá, ṣẹ́yìn tẹ́ fẹ́ tẹ̀lé ni? Àwọn Fúlàní kan ti study yín dáadáa, wọ́n ti rí pé ẹ̀ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ ti mọ̀ pé táwọn bá ṣe nǹkan kan fún wa, ẹ̀ ní sọ̀rọ̀. Ṣé bàbá Tinubu sọ̀rọ̀ láti bí ọdún káàbọ̀ tí Fúlàní ti ń gbé wa? Wọ́n ní over 647,000 ní Fúlàní ti pa and 2.2 million wọ́n ti displace. Kí ni bàbá Tinubu rí ṣe sí? Ká tiẹ̀ gbọ́ pé Buhari bàbá wọn ni, bàbá Tinubu ńkọ́? Ṣọmọ Bọ̀nú tó ń pè yín bàbá Tinubu, ọmọ Bọ̀nú náà nìyí, abẹ́kànfẹ́ yọ ọmọ àlè ọmọ Yorùbá ni? Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ àgbà òṣì, ẹ rò pa máa bẹ̀rù yín. Ayé yẹn ti kọjá tá máa máa dọ̀bálẹ̀, tá máa máa dìde, tá máa máa sọ̀kalẹ̀ nítorí pé a pè yín lágbàlagbà. Àgbà òfò nìyín. Àgbà yìí kò lè dalẹ̀. Ọjọ́ alẹ́ yẹn ẹ máa gé ka jẹ ni, torí pé ìkà nìyín. Ohun tẹ́ fẹ́ gbélẹ̀ fún wa, nǹkan burúkú ni. Ẹ fẹ́ ká kéèké máa jẹ wá, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ pa, nítorí Bíbélì mi sọ fún mi nínú Lúùkù orí 10 ẹsẹ̀ 19. Ó ní, "I have given you the power to step upon serpents and scorpions and all the power of the enemy, and they shall by no means hurt me." Ṣẹ́gbọ́n bẹ́ẹ̀, mo ti fún ẹ ní agbára, ọmọ mi, kó lọ tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti gbogbo agbára òkùnkùn, agbára òṣì tẹ́gbẹ́ dání. Kò sí nǹkan kan tẹ́ máa ṣe fún mi. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, òun ni mo sọ fún yín yẹn. Ẹ lọ kà lórí Luke chapter 10 verse 19. Èmi kọ́ ni mo kọ́, Ọlọ́run ló sọ fún mi ni. So ó fi fún mi ní ìgboyà pé kí n má bẹ̀rù yín. Mi ò bẹ̀rù yín. Ń tẹ́ bá fẹ́ ṣe àsálágbára, àsìlọ́yà, àsọlówó, àsọlọ́rọ̀, ẹ̀dánwò dánwò yín ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ṣé bẹ́ẹ̀ yìí máa ṣe tiyín ni? Ẹ wo bí Ọlọ́run ṣe, Ọlọ́run àríbí tí àràbà kẹwo tó máa gbé kalẹ̀ lẹ́yìn lórí, á fi òkò bó ṣe fi òkò fọ́ orí àwọn Amorite, á bá mi sọ òkò bànújẹ́ sínú ilé. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ àgbà òṣì yìí, ṣẹ́yìn tá fẹ́ tẹ̀lé ni? Ṣé legacy tẹ́ fẹ́ filẹ̀ ni fún àwa, fún posterity yín? Aṣọ àlàyé epo ti dà sí o. Bàbá Afẹ́ Babalọ́lá, Lawal Pedro, ọmọ jàgùdà kan náà ni ẹ tó ń ṣojú gbèrègbèrègbèrègbèrè, tọrọ ń dùn lẹ́nu ẹ, ọ̀ lè dùn lọ́nu ẹ. Ẹ̀yin ọmọ àlè, ọmọ àlè níyín. Fúlàní ti rí yín bẹ́ẹ̀, ó ti rí yín tán. Tí mo pẹ́ ẹ̀ láàánú àwọn èèyàn yín lójú, nítorí náà wọ́n ṣe ń gbé wa, wọ́n ń gbé wa ní mẹ́sàn-án mẹ́wàá, lógún lọ́gbọ̀n. Wọn á náà kíá, they no dey care. Yorùbá no care about their people. Ẹ̀yin ọmọ àlè, àwọn ọmọ ọ̀tọ̀run ìwọ̀n wà lọ́n fọwọ́ jújù lè júwe lé bàbá yín fún yín tẹ́ ẹ lè sọ̀rọ̀, ẹ lè gbójúmọ́ kẹ́ ẹ Délé Fárótìmí, ẹ mú David Hundeyin, ẹ lè ẹ mú Gbòho, ẹ lè sẹ́yìn odi, ẹ mú Nnamdi, ẹ tì mọ́lé, ẹ mú Sowore, ẹ gba passport lọ́wọ́ ẹ̀, kò lè kúrò l'Ábùjá. Kí nìyẹn dà fún yín? Kí ló dà fẹ́yìn wèrè yìí? Ẹ̀yin amúkúmẹ́kọ̀ọ́ àgbà òṣì, kí ló dà fún yín? Gbogbo agbára tẹ wá ní, kò sí kankan nù yín. Ẹ rí nǹkan kan ṣe fún Gúnmi, bàbá Gúnmi ẹyọ kan tó ń lọ tó ń bọ̀ láàrin àwọn Fúlàní, Boko Haram terrorist. Kò sí bàbá ńlá kankan nínú yín. Mo tuntun sọ, kò sí bàbá ńlá kankan yín tó bí re kẹlọ arrest Gúnmi. Tó bá bí yín re, kẹlọ, including ẹ̀yin bàbá Tinubu, tó bá bí yín re, tó bá jẹ́ pé Tinubu yẹn gangan lẹ̀ ń jẹ́, ọmọ Èkó ni yín, ẹ lọ kẹlọ arrest Gúnmi, ẹ lọ rí arrest bá Bódèjọ, kẹ lọ mú kẹ tì mọ́lé. Ó ní àmì tiẹ̀, ó ní uniform fún wọn, ó ń gba tax ní Nasarawa bọ̀nà, ó ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Ẹ̀ ń tẹ́ gbé sẹ́yìn gan, tẹ́ pè ní second in command yín, Boko Haram patron, Boko Haram father, Boko Haram brother. Ẹ ó ń dẹdẹ yín ni. Mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, Kashim Shettima òun ló máa rẹ́yìn yín. Ṣẹgbọ́n bàbá Tinubu, Kashim Shettima òun ó máa fojú ọlá yín, á fi gbolẹ̀ báyìí, á ti pa yín tán kan tó discover pé ti kú. Mo ti ń sọ fún yín ti pé ẹ kíyèsára, ẹ má rò pé nítorí pé jẹ́ second in command lórí burúkú tẹ gbélé lọ́wọ́, Torí kẹ́ bá lè wọlé. Ẹ má rò pé á ti torí ẹ̀ wọ́n ń dọdẹ, wọ́n ń wo àsìkò tó máa ṣe yín lọ́ṣẹ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe rí bí àwọn àgbàlagbà Yorùbá wa wọ́n ṣe ń fẹ́ máa mú wa pa lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run ló sọ pé ayé Ṣẹ́gun Olówó Òkèrè kò ní pin sínú ẹ̀wọ̀n. Látọmọdún 17, ó ti lò 14 years kán lọ sọ ọmọ kékeré sínú ẹ̀wọ̀n nítorí wọn ló gbádìyẹ. Ọmọdé yìí ò dẹ̀ mọ́ ń pa ẹ̀, wọ́n purọ́ mọ́ ni. Àwọn àgbà òṣì tán pera wọn ní jọ́ọ̀jì tán ń dájọ́ kú fún ọmọ ọlọ́mọ. Ṣé tí mo pé kú ti wọnú ilé wọn, àrùn ti wọlé wọn, òṣì ti wọnú ilé wọn. Tí ò bá ṣẹlẹ̀ sí ìran wọn, àwọ̀ kejì, àwọ̀ ìran kẹta, títí dé ìran karùn-ún tí Jésù bá tètè dé. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, àwọn Yorùbá àgbàlagbà yìí, wọn ò nífẹ̀ẹ́ wa o, wọn ò nífẹ̀ẹ́ wa. Wọ́n fẹ́ máa fi wá panu níbi ìṣèré, wọ́n fẹ́ máa fi wá mu, wọ́n fẹ́ máa fi wá mu pepper soup. Wọ́n sọ wá di súyà. Wọ́n fẹ́ máa fi wá fàlùbọ́sà àti tòmátò, wọ́n fẹ́ máa fi wá panu. Wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ wo bó ṣe jókòó lé wa lọ́rùn. Akékèké, awíwíwí, asọ̀sọ̀sọ̀ aláfẹ́ lọ. Wọ́n ní Fúlàní làwọn fẹ́ bá ṣe bí àwọn ọmọ àlè, àwọn ọmọ ògidì, ọmọ àlè tó ń fowó òsì júwe lé bàbá ńlá bàbá ńlá bàbá wọn. Ọmọ àlè ni wọ́n. Mo ti wá pàrokò fún yín.